Sunna TV Yorùbá.
أهلا وسهلا يا رمضان.
Bisimilahi rahman rahim, alhamdulillah, wasalaatu wasalaamu ala rasulillah. Akíra wa ní gbogbo ibi tí a bá wà ní gbogbo ayé tá a ti ń wo iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín Sunna TV Yorùbá, èyí tá a ti ń kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, tá a ti ń gbọ́rọ̀ tọ́lọ́ àti tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Akíra wa kú palẹ̀mọ́ oṣù àpọ́nlé, oṣù yìí, oṣù ńlá tí gbogbo wa ti ń retí, òun náà ní oṣù Ramadan. Abẹ́rẹ́ ọba Allah, àtàwa àtẹ̀yìn, kọ́lọ̀ ń ṣe wá lẹ́ni tí ó gbà á. A kú palẹ̀mọ́, kí la fi wá ṣe palẹ̀mọ́? Oníbẹ̀rù Ọlọ́run ọba Allah. Ọdún tó lọ, agbọ́n wá sí lóríṣiríṣi. Gbogbo ọdún yìí náà níbẹ̀rẹ̀, à ń gbọ́rọ̀ tọ́lọ́ àti tànábì lọ́dọ̀ àwọn àfà lóríṣiríṣi. Báwo la ṣe ń mú lò? Báwo ló ṣe ń lapa nínú ìgbésí ayé wa, ìgbésí ayé àwọn ọmọ wa, ẹbí wa? Ǹjẹ́ à ń yí padà? Ṣé ìmánì wa ń lékún àbí ń dínkù? Ká máa bira wa léèrè. Àwa náà ó rí èsì fún gbogbo àwọn ìbéèrè yìí. Wọ́n náà mọ báwo ló ṣe wà lánàá nínú gbàgbọ́, nínú ìsúnmọ́ Ọlọ́run Ọba Allah. Báwo ló ṣe wà lónìí? Ramadan ní tún ń bọ̀ yìí, ǹjẹ́ ojú kan náà lọ wà bọ́ tẹ̀síwájú? Ká lékún lẹ́sìn, ká lékún ní ìmánì ni o. Gbogbo ń tà ń kọ́ lẹ́kọ̀ọ́, ń tá a fẹ́ lò ní ká fi wùwà, ká sún níbi ìgbàgbọ́ tọ́lọ́run Ọba Allah sókè, ká dàgbà sókè níbi àgbọ́yé ẹ̀sìn, ká dàgbà sókè níbi ìmọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí la fẹ́ fi ṣèpalẹ̀mọ́, kí oníkálukú wa ká palẹ̀mọ́ Ramadan láti jáwọ́ àwọn nǹkan tí ò dáa tá à ń ṣe, láti jáwọ́ ẹlẹ̀. Ká mọ̀ pé yìí tá à ń ṣe yìí, ǹjẹ́ Ramadan tí ń bọ̀ yìí, ó ṣeé ṣe kó já sípò ní tá a gbàgbẹ̀yìn. Ká wá múra ẹ̀ kalẹ̀ pé bí n bá ní gbà míì mọ́, kí ni mo fẹ́ lọ fi jábọ̀ fọlọ́wọ́n bá Allah subhanahu wa ta'ala? Àtàwa àtẹ̀yìn, ọlọ́wọ́n bá Allah ó kà wá kún ẹni tí ó gba Ramadan. Gbogbo ìgbà tá a bá wá gbà á, tí Ramadan náà ó bá dé, ìrọ̀rùn yóò bá dé, ìmánì wa yóò wá lékún, kò ní dínkù. Ìrànlọ́wọ́ ọlọ́wọ́n bá Allah yóò máa jẹ́ tiwa. Àwọn tí wọ́n á ń ran iléeṣẹ́ yìí lọ́wọ́, tó já sí pé àwọn ni wọ́n ń kówó kalẹ̀, tí wọ́n ń kó ọpọlọ kalẹ̀, àtàwọn tí wọ́n ń tẹ sókè, tí wọ́n ń tẹ sílẹ̀, Ọlọ́run bá Allah máa jẹ́ kí làákàyè wọn dàrú. Ọlọ́run bá san wọ́n lẹ́san oore o. Àtàwa àtẹ̀yìn, bọ́lọ́run bá Allah ṣe ṣe wá lẹ́ni tá ń gbọ́ra wa, tá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nínú Sunna TV láyé ń bí, Ọlọ́run bá Allah kó kó wa jọ bẹ́ẹ̀ náà gbàlùjánnà. Allahumma amin. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Sunna TV Yorùbá òní ẹ máa wò.
شهر الذكر والإحسان.
Sunna TV Yorùbá.